Ẹ ṣọ́ra fún àìsàn ibà tí kò gbóògùn tó sì yára láti ṣekú pani nítorí pé ó ti tàn káàkiri gbogbo ilẹ̀ Áfíríkà. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì ti ṣe ìkìlọ̀ pé ó ṣeé ṣe kí ọ̀pọ̀ ẹ̀mí àwọn ènìyàn wà ní inú ewu ní ilẹ̀ Áfíríkà nítorí pé àìsàn ibà tí kò gbóògùn ti tàn wọ ilẹ̀ Áfíríkà o. Wọ́n ní kòkòrò tó máa ń fa ibà tí oògùn artemisinin kì í ṣiṣẹ́ fún ti wà lẹ́kùn ìlà oòrùn Áfíríkà. Wọ́n ní ibà yìí ti lékún sí ìdá 20 láti ìdá 1 ṣoṣo láàrin ọdún 3 lásìkò tí oògùn kò ṣiṣẹ́ fún àìsàn ibà báyìí kẹ́yìn. Iye àwọn ọmọdé tó pàdánù ẹ̀mí wọn ló ti lékún ní ìdá 3. Àwọn onímọ̀ sáyẹ́ǹsì nípa àìsàn ibà 28 ló ń ṣe ìkìlọ̀ nínú ìwé àpilẹ̀kọ wọn tí wọ́n ṣe jáde. Artemisinin ló máa ń pa ẹ̀fọn tó sì máa ń fa ibà, òun sì ni wọ́n fi máa ń ṣe ìtọ́jú rẹ̀. Ní ilẹ̀ Áfíríkà, lórílẹ̀‐èdè Rwanda ní ibà tí oògùn kò lè kojú rẹ̀ ti kọ́kọ́ ṣẹ́yọ kó tó di pé ó fojú hàn ní ilẹ̀ Uganda àti agbègbè rẹ̀. Ibà náà ti wá tàn káàkiri àwọn orílẹ̀-èdè náà báyìí.